Ìlú Fẹ́mi ló bá àgbẹ̀. Àwọn ọmọ ọlọ́fin ògùn fún mi nílé bàbá ìṣẹ̀lẹ̀ ọlọ́fin kan. Kálẹ́kálẹ́ ní three in one celebration. Nílé wa, nílé wa, lọ́dọọdọ wa, lọ́dọọdọ wa, orí máa ń bára ẹ̀bọ̀ náà. Kúndìrá ni wọ́n sọ̀rọ̀, màmá kọ́ni. Ọmọ Sàkáríà òní ọ̀rọ̀ tó. Ọmọ lọ́jọ́ ìlànà bàbá bí ọmọ ìlànà lọ́jọ́.
Àwọn ìṣẹ̀lẹ̀ ṣe mo dúpẹ́ o. Ìbànújẹ́ ó ní kàn yín. Wọlé. Ó yẹ ká máa bẹ̀rẹ̀ kékeré. Nítorí wọlé. Èsì ìgbàkan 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 làwọn súnlé àkọ́kọ́. Wọlé ọmọ ti dédé. Wọlé ìgbàkan ìwọ́n tí ò lẹ́ràn. Wọlé olúwa ṣe kò ojú ẹ̀ dé. Ọ̀rọ̀ nílé sọ̀tà lẹ́nu. Wọlé ọ̀rọ̀ nílé sọ̀tà lẹ́nu. Ọmọ Ìjẹ̀bú lèrè báwo ṣe kẹ́kẹ́ yìí? Báwo ṣe kẹ́kẹ́ mi? Báwo ṣe kẹ́kẹ́ wa? Wọ́n bá ń darí wá wí. Ẹ̀rọ ní kú gbọ́. Ọwọ́ ti ṣìkì ní akẹ́kẹ̀ẹ́. Akẹ́kẹ̀ẹ́ wọ́n fi náà gbé. Àwọn ìbàdàn ewúrẹ́. Ọ̀rọ̀ ìbámu. Ọmọ gbàgbé ọ̀rọ̀ máa dọ́gba. Ọ̀rọ̀ ìbámu. Ọmọ gbàgbé ọ̀rọ̀ máa dọ́gba. Ọmọ gbàgbé ọ̀rọ̀ máa dọ́gba. Ó yẹ kó wí pé àwọn màmá tó lóyún mi fojú rẹ̀ sọ. Bí òṣèlú mi ṣe bẹ́ẹ̀ náà rẹ̀ wọ́n lóyún mi kò òbí mi lọ. Àwọn màmá tó lóyún mi fojú rẹ̀ sọ. Bí òṣèlú mi ṣe bẹ́ẹ̀ náà rẹ̀ ọmọ ìta. Ẹ̀rọ kíkà. Ìgbà kan, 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 ìgbà kan lẹ́yìn súnlẹ̀ àlọ́kù. Ìgbà kan lẹ́yìn fọwọ́ ṣàfihàn o. Ìgbà tí.